Kò sí ẹgbẹ́ lásìkò ànẹ́bì, kò sí ẹgbẹ́ kankan lásìkò ànẹ́bì. Subhanallah. Ànẹ́bì wa sọ wípé àníjọ òun gan ó pín sí 73 yìí. Ó wá ní kulluha finnar illa wahida.
Tọ́ sí ẹnìkan ṣoṣo. Tàbílìgì ò gba ṣiṣẹ́ ní kúrò, kò gba tọ́sánbánà. Ìlíyàsù ó tó ti mú eléri mi ní Pakistan, ní Elias ó lé lérí tí wọn ní tó jẹ́ kátà sí pọ̀. Àwọn tán mú sẹ́yìn kútùbà tàǹtàǹbánà yìí, fàyàfàyà ni wọ́n, oníwàhálà, pípa pípa ni, ẹjá pa àwọn ìjọba tó wà ń bẹ, ẹjá gbàjọba, ẹjá sí kinní kan. Tàbílìgì ò sì fẹ́ yòó, kò fẹ́ wàhálà ró èyí. Khuruj fi sabili Shaitan títí ẹni ẹ ẹjá jáde náà ni wàhálà títí ẹ. Bọ́ọ̀ bá ti jáde ò lẹ́sìn, wàláhì. Ọ jáde tí wọ́n ń jáde ò lẹ́sìn o. Wọ́n lé ní ẹ̀dá mẹ̀gàn jìdàn. Kódà tí yẹn bá tó bá lẹ́sẹ̀ dé sínú kíní wọn tí ò tí jáde, wọn ò ní fi ṣe mọ́mọ́, kò lè ṣáájú kírun. Àwọn tó ti gbókùn tó bá ti lóṣù 6 tán ti lọ jáde, ẹ̀hẹ́n, àwọn ni wọ́n ṣe ìmọ́mọ́. Wọ́n àgbà téèyàn sẹ̀sìn àfi tó bá jáde. Àní wọ́n gbà yí pé tó bá ní owó láti lọ ṣe hajj, wọ́n mùsùlùmí, ó gbọ́dọ̀ lọ ṣe hajj Pakistan lọ́kọ̀ọ́kọ́ lọ. Wàláhì, ẹ̀dá kan tó lé ní ẹ̀yà sẹ́yìn òun tó wọ́n kékèké nínú ẹ gbọ́dọ̀ lọ ní. Wọ́n sì ń la mọ́lẹ̀ ní o, kìí ṣe pé wọ́n ń la mọ́lẹ̀ ní, kò sí nǹkan tó kàn wọ́n. So ìkùrújì yẹn tó rẹ̀ ló jẹ́ kán yí àyà Kùránì nípa rẹ̀. Gbogbo àyà tó sọ nípa kùrújì, nípa sí jihad fi sabilillah, wọ́n ti yí. Gbogbo Àdìsá nẹ́bì tó sọ nípa jihad tí ó gbé ìdà àbíban àbíbọ́n bùtẹ́ ilẹ̀ lọ pa kèfèrí lẹ́wọ́n tí ẹ lọ pa kèfèrí tẹ́ kọjá, wọ́n lọ yí sí kùrújì wọn ni. Torí pé ibẹ̀ ní usulu àkídà tí wọ́n wà. Wọn ò kẹni tí ò jáde sí gẹ́gẹ́ o, ẹni tí ò jáde wọ́n kan wọ́n ń dọ́gbọ́n kí wọ́n lọ sí kóòtù bóyá rí pé ẹ lọ́bí pẹ́fẹ́ o, ẹ jáde níjáde rándanrán o, ò lè jẹ́ mùsùlùmí lọ́rọ̀ wọn níbi tí wọ́n lè dé. So àwọn wá fẹ́ bẹ́ẹ̀. Kódà ní Palestine táwọn kíní tí ń fara wọn nísìnyí àti Yahudi àti kíní, àwọn tó ń lọ bẹ̀, àwọn ògbégbẹ́ o, wọn ò jágbó, wọ́n tó máa lọ bá àwọn Yahudi àwọn kìíní náà, ẹ jáde, khuruju fi sabil, ẹ jáde wá kẹ jáde lọ. Àwọn bá sọ bọ́ọ̀bù sí wọn bẹ́ẹ̀ nígbà náà, àwọn ò ní gba èyí. Ẹlẹ́ẹ̀kejì ní tí ó jẹ́ kán lè láìkì ara wọn, àwọn sẹ́yìn kútùbù yẹn, atambánà tán tẹ̀lé wọn yẹn, àwọn ò ká hijabu sí kankan tó bẹ̀. Hijabu wọn ò ká sí tó bẹ̀. Tàbílíkì ka hijabu sí. Àwọn tẹ́ntẹ̀lé sẹ́yìn kútùbù atambánà wọn ò ká irùngbọ̀n sí kankan, wọ́n kàn fi ilẹ̀ ìlú àfi ilẹ̀ kàn fi ilẹ̀ ni o. Wọ́n sọ fún ẹ pé bẹ́ẹ̀ bá ti ríṣẹ́ ibi iṣẹ́ army àbí iṣẹ́ ọlọ́pàá, ẹ fà dànù. Wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀ torí ìta ń lé kọjá gbogbo yẹn, ó yá àfi irùngbọ̀n lẹ̀, àfi nígbà tí fẹ́ dìstọ́pù yín. Wàláì, tàbílíìgì òsì nígbà òun lè kú lórí irùngbọ̀n tiẹ̀. Ibi náà ti ń tàṣẹ́ ni mo sọ fún yín tí òjò gbá tí wọ́n rárá, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Tọ̀ tàbílíìgì ṣòkòtò ó pàtàkì rẹ̀, kó lókè fèrèfèrè, kó lókè kó bẹ́ẹ̀ dé society wọ́n ń ṣe. Àwọn ẹlẹ́gbẹ́ ìsìbálù pọ̀, ìsìbálù ni, torí pé wọ́n táwọn bá ṣe ìsìbálù, táwọn bá fẹ́ ṣe jihad yóò di sọ́pà wọn. So gbogbo àwọn kan yìí wọ́n lè gírí láàrin ara wọn, ẹlẹ́gbẹ́ kan náà ni wọ́n o, wọ́n jọra wọn ní manhajù nípa pé kán kó àìmọye èèyàn papọ̀ mọ́ra wọn. Ẹ̀rí lọ́dọ̀ tabligh, ẹ̀sì lọ́dọ̀ Ikhwan, ẹ̀rí sufi, ẹ̀rí àti ẹni tí ń ṣe dán, ẹ̀rí tí ń ṣe kíní, gbogbo àwọn táwọn máa kó wọn papọ̀, wọ́n jọra wọn bí èyí o. Àmọ́ bí manhajù khuruj wọn, tabligh ò ní kharaja torí mùrùjíà ni wọ́n, mùrùjíà ni wọ́n. Tó mùrùjíà táwọn ajé yìí ó ṣòro ká tó lè pàdé pẹ̀lú àwọn khawarij. Ó ń bídíà kan náà láwọn méjèèjì o, mùrùjíà ó ń bídíà ni wọ́n, khawarij ó ń bídíà ni wọ́n, àmọ́ wọn lè pàdé. So àwọn nǹkan báyẹn ó sì ń ṣàlàyé fún yín kẹ́ bá lè mọ̀ tí ò jẹ́ kán lè pàdé.
Mọ̀ púpọ̀ àwọn ẹlẹ́gbẹ́ tán ní sẹ́ẹ̀dì kútùbù àwọn nǹkan yẹn, àwọn ò lè fi àjẹra wọn bí tàbí gìfẹ́ ń sí àjẹra wọn, onífàájì àwọn ẹwà wẹ̀wù kó wọn pọ́n kẹwò pọ́n àwọn ọ̀wọ́ orí bá sí mọ́ wẹ̀wù tí wọn àwọn ẹlẹ́gbẹ́ ni àpá àwọn TMC ó dẹ́sì ni ìjáde làwọn wà lọ báwọn àwọn ọmọ ẹ̀wù tó pọ́n àwọn ò ní ṣe káwọn wá fìyàwó lẹ̀ bá tàbílíkì ṣe máa fìyàwó lẹ̀ tán láwọn lọ kòrú jẹ, àwọn ẹlẹ́gbẹ́ ò lè ṣe, wọ́n fẹ́ràn obìnrin, wọn ní fìyàwó lẹ̀ báwọn lóòótọ́ kò tọ́ kán fi àwọn ilé náà fìyàwó lẹ̀ bá ṣe ń ṣe. So gbogbo àwọn nǹkan báwọn àwọn ò ní gbà, wọn ò ní gbà. So oúnjẹ lè kò jẹ́ kán lè mú manhaj Sayyid Qutb àti Asambana, so wọ́n lọ mú manhaj ẹni tó dá tàbílíkì lẹ̀. Eléyìí ń zẹ̀ ní ó lálàá ni, òun lálàá, ìgbà tó ń sì lálàá ó rà nẹ́bí, ànẹ́bí bá ní kó dẹ́gbẹ́lẹ̀ orí nǹkan irọ́ èṣù lórí o. Bóò nìyẹn ṣe ń lálàá nẹ́bí tánẹ́bí fún ní nǹkan ó ti tán. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati. Ẹni tó bá ti sọ pé òun lálàá òun wá bẹ́ẹ̀, ànẹ́bí wá fún mi ní àsìkárù kan, ọyá ọ̀hún èṣù lórí, torí pé ó ti parí, ó ti fún wa ní dáàmà ṣe. Àlá náà náà tẹ̀lé o, wọ́n sì máa ń tẹ àlá àlá gan àwọn ọmọ àwọn tàbílíìgì yẹn. Gbogbo ìgbà náà ń rí àlá. Nígbà tó fobìnrin lẹ̀ tó lọ jáde, tó wá dé tí ebi ti pa tó lálàsé, tó wá dé tó wá ní àbó sì lálàá o pé ìjáde yìí aláàgbà ọfẹ́ bí pa yàn, ọtún lọ bí tí ò bá ń súnà mu, ọtún wá ní aláàgbà ìlànà ọgbọ́n sí ńlá. So oúnjẹ eléyìí àwọn nǹkan báyẹn kò jẹ́ kán lè gírì, àmọ́ wọ́n máa ń ṣe pọ̀ láti gbógun ti sálàf, wọ́n máa ń ṣe pọ̀ àbẹ̀tí wọ́n ń dọ́gbọ́n fúnra wọn ni wọ́n àti wọ́n padà tú tán bá dókè. So àwọn nǹkan tó fà á nìyẹn ló fi jẹ́ sí pé wọn ò lè papọ̀. Mi má ti ayé o lọ́dọ̀ wa, àwọn ìpáànù ọbẹ̀, àwọn kọ̀ọ̀kan náà, àwọn ìpáànù ọbẹ̀ tí ò ṣe, àwọn míì lọ jà, àwọn obìnrin wọn lọ dìbò, àwọn tàbílíìgì ò lọ, àwọn wúmọ̀ náà ò sì lọ. Bí tààwùnù yìí náà ó kàn ń dọ́gbọ́n ni, ọmọ tààwùnù yẹn, ọmọ Dáúdù àgbòlẹ̀ ń pè kò yẹ kó dìbò. Má ní Hajj ò lè tako ìgbò ló gbé Sayyid Kutubu ni. So gbogbo àwọn tó ń ṣe pé ẹ̀rá fúngbà tó yẹ kó Sayyid Kutubu ta ní ẹgbẹ́ tí ò bá ṣe ìtàbílíìgì náà Láwí ń ṣe wọ́n ló wá wúlò máa ń sìn. Ta ló ní ká máa tẹ̀lé bá Nabi sallallahu alaihi wasallam ni. So oúnjẹ eléyìí ńkọ́, èmi ò wá mọ̀ bá ṣe fẹ́ yọ àwọn ẹgbẹ́ kan náà kò tiẹ̀ tí yé mi. Khawarij tó jẹ́ alákọ̀ọ́kọ́, Ànábì sọ pé kèfèrí ni, ó ti tán. Aláàrán Ànábì pé kèfèrí ni, yamrukuna mina ad-din kama yamruqu as-sahmu mina ar-ramiyya.